Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ìgbà tí ẹ bá ń wo fídíò yìí. Sisters and my brothers in Islam, akóǹgbẹ ẹ̀mí ó chikàrẹ̀ àárẹ̀ mi àárí ẹ̀mí ṣe ẹ̀mí. Ẹ̀yin brothers and sisters in Christianity, ṣé àlàáfíà ni mo bá yín? Inú yín ó dùn o, ẹ̀ ní dààmú o, ẹ̀ ní fọwọ́ kan ìsàlẹ̀ àpò kẹ́ ẹ tó rówó ná. Ẹ̀yin tèmi, mo dúpẹ́ tẹ́ bá mi subscribe. Ẹ̀yin tó kù, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe and God will continue to bless you and enrich your pockets. Ẹ ṣé gan-an. Ó mà ga o. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ìtàkùnlá. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mo ní mo title eléyìí ní Deacon and Deaconesses. Yes, ọ̀rọ̀ yìí ó ga gan, ó lè kú. Kò ní lè mọ́ wa o, kò ní lè mọ́ wa. Gbogbo èyí tó ti lé, Ọlọ́run bá wa dẹ́. Ẹ má jẹ́ ká fi àkókò ṣòfò, ẹ̀yin tèmi, pápápá ni ká ṣe. Ìwọ tèmi, ìyá deaconess, ìyá deaconess, ó ti ṣe oúnjẹ gọbọi, ó ti lọ gbé fún pásítọ̀. Ẹran wà ń bẹ̀, adìẹ wà ń bẹ̀, tinú ẹran wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀, pepper soup lọ́tọ̀, fresh fish lọ́tọ̀, juice ẹlẹ́mìí méje lọ́tọ̀. Ẹ wá ń jáde, ẹ ti múra tán. Ó wá sọ yìí pé, "Daddy o," that is daddy inú ilé, "Daddy o, mo ti lọ nìyẹn o, mo ń lọ church, ọbẹ̀ wà nínú fridge, ṣé ẹ máa wá?" Wọn ò tiẹ̀ ní gbọ́ response ọkọ, wọn ti lọ nìyẹn. Allahu Akbar. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n ti lọ nìyẹn. Èyí tó ìkan tó mean ní in a simple language ni pé àwọn ti lọ nìyẹn o. Father, daddy tó wà nulẹ̀, dìde kó lọ gbé ọbẹ̀ nínú fíríjì, kó warm ẹ̀, kó lọ jẹ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ náà dé inú fíríjì yẹn will be disappointed. Ọbẹ̀ tí wọ́n pè lọ́bẹ̀ wọn, ó lè má jẹ́ ọbẹ̀ kan gidi, ó lè má jẹ́ ọbẹ̀ kan gidi. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin pásítọ̀, ẹni ìkẹ́ni yí, ẹni iyì ni yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe nǹkan tẹ́ ẹ jẹ́, Ọlọ́run ti fi jíǹkẹ́ yín already. Tán bá wá gbóúnjẹ yìí dé, tán wá gbóúnjẹ ọ̀ràn yìí dé, ẹ bi wọ́n léèrè. Ẹni ṣé ọkọ wọn ti jẹun nínú ilé? Ẹni kí wọ́n tó mọ̀ bọ̀, ṣé wọ́n ti ṣèkẹ́ ọkọ wọn? Tí wọ́n tó mọ̀ bọ̀, ẹni ṣé wọ́n ti ṣe your better half, ṣé ẹ ti fún ló, ó ti fún lóúnjẹ kó tó wá rántí èmi pásítọ̀? Ẹ má jẹ́ kí Ọlọ́run kó béèrè nǹkan tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ̀dí lọ́jọ́ ìgbà tí gbogbo ẹ̀ bá tán láyé, tá à ń pè ní year after. Ẹ má jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ yín. Ẹ má jẹ́ kọ́lọ́run, if there is yes, it's possible tá a bá sì sọ nísìnyí, kọ́lọ́run dáríjì wá, because God said, "Don't judge." Kẹ́ ẹ má jẹ́ kí Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín pé o ò ṣe jẹ́ kí arábìnrin yìí kó ṣe nǹkan tó tọ́ àti tó yẹ fún ọkọ rẹ̀. O ò ṣe jẹ́ kí arábìnrin yìí kó mọ̀ fún ọkọ rẹ̀ lóúnjẹ déédéé. O ò ṣe jẹ́ kí arákùnrin, arábìnrin yìí, sorry, o ò ṣe jẹ́ kí arábìnrin yìí kó fún ọkọ rẹ̀ lóúnjẹ déédéé. O ò ṣe jẹ́ kí arábìnrin yìí kó rójú ráyè tọkọ rẹ̀ déédéé. Ṣé ẹ̀yin ò fi ìbẹ́ ẹ̀yin pásítọ̀ pé Ọlọ́run lè bi yín léèrè? Ẹ̀yin ni Ọlọ́run sọ wípé kẹ́ ẹ jẹ́ intermediary láàárín ọkọ àti ìyàwó yìí kí wọ́n lè bá a ṣe déédéé síra wọn. Wọ́n wá ń gbóúnjẹ wá bẹ̀ wá fún yín. Ẹ wá béèrè lọ́wọ́ wọn pé báwo ló ṣe jẹ́. Ọlọ́run ti bless yín already. Ẹ bá ẹ help àwọn ìgbéyàwó wọ̀nyí. Ẹ tiẹ̀ wá rí àwọn kan tó pera wọn ní deaconesses. Deaconesses ni mò ń sọ látàárọ̀ yìí o, tó ń pe daddy yìí o, deaconesses, in case maybe I miss it in the front. Ẹ wá rí deaconesses tá à ń wí torí pé wọ́n àwọn wọ́n 60 ni wọ́n, 50 ni wọ́n. Most of the time, àwọn tó ti wà ní age yẹn, 50, 55, 60, 65, àwọn ọmọ sábà fún ní ipò yìí nínú church. Àwọn deaconesses, yes, àwọn ọmọ sábà mọ fún ní ipò yìí. Ẹ rí wọ́n ti di ẹni Ọlọ́run nìyẹn, wọn ò tún ta sọ́kọ mọ́ nìyẹn. Nǹkan tó ń jẹ́ ìbálòpọ̀ lọ́kọ lákọláya, wọ́n ní wọn ò ní gbà, wọn ò ṣe mọ́ nìyẹn. Ẹ̀yin pásítọ̀, ẹ ṣàtúnṣe àárín yẹn. Ṣé nítorí pé wọ́n di deaconesses, níbo ló wà nínú Bible pé tí wọ́n bá ti di deaconess pé kí wọ́n close abẹ́ fún ọkọ wọn? Níbo ló wà nínú Bible pé wọ́n di deaconess, ẹ close abẹ́ fọ́kọ yín? Ibo ló wà? Ẹ ti di deaconesses, ẹ mọ̀ fún bàbá yẹn because he is a retiree. Possibility wà pé obìnrin yẹn lè mọ ní owó jù wọ́n lọ.
Ṣó yé yín? Ẹ̀yin mọ obìnrin pẹ̀lú hustling, pẹ̀lú businesses these days, wọ́n lè mọ rí owó ju ọkọ lọ. Àwọn ọkùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n dẹ̀ ti ṣe lọ́jọ́ tiwájú. Ẹ má worry, ẹ̀yin obìnrin, mò ń bọ̀, màá lọ sọ́dọ̀ tàwọn ọkùnrin náà. Bàbá ti di retiree, owó ò lọ déédéé mọ́, díẹ̀díẹ̀ náà ni. Ọlọ́run wá fún wọn lórí ọ̀fẹ́, ó sì ń rí cover up níbo one or two places, ó dẹ̀ ń dáná púpọ̀. Ìwọ tó ní orí ọ̀fẹ́ láti dáná púpọ̀ fún pásítọ̀, ó ṣe é ṣe ìtọrẹ àánú látara ọkọ rẹ, kó ṣàánú ẹ̀, kó mọ fún lóúnjẹ bó ṣe ń fún pásítọ̀ yìí náà. Kó o ṣe tí wọ́n, ẹ̀yin ni ìyàwó, ẹ̀yin ni ìyàwó. Bó ṣe dáná fún pásítọ̀, kó o dẹ̀ wá gbé ti ọkọ rẹ̀ náà lẹ̀ pé kó o serve ọkọ rẹ̀, kó jẹ, kó mu, kẹ́mi rẹ̀ balẹ̀, kó tó mọ̀ lọ sí church. Ṣé wọ́n ní kẹ́ mọ̀ mọ̀ fọkọ dání lọ sí church ni? Ṣé wọ́n ní kí wà àtọkọ yín ẹ mọ̀mọ́ kẹ́ mọ̀ jọ lọ sí church papọ̀? Ṣé wọ́n sọ wípé oúnjẹ tẹ́ ẹ lọ ń gbé sí pásítọ̀ yẹn solely, ṣé kò yẹ kó jẹ́ deacon àti deaconesses ló yẹ kó gbé oúnjẹ fún pásítọ̀ ni? Ẹ dákun, ẹ má sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀, àmọ́ gbà mí, Ọlọ́run lè wo ẹnu irú àwa yìí náà kó change ayé àwọn ẹnìkan níbì kan. Ẹ má sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀. Gbogbo ibi tá a bá, èmi ò tójú àgbà mọ́lẹ̀ o. I give respect for everybody, please. I'm only teaching. I am not saying particularly I'm saying about this person, but bí ẹ̀mí ṣe darí mi ni mo ṣe ń sọ. Àwọn ọkùnrin míì, àwọn obìnrin míì, wọ́n wàá gbé ìbànújẹ́ ọkàn, wọ́n wàá bí wọ́n ṣe gbé lọ́dọ̀ Ọlọ́run náà nìyẹn, torí àìṣedéédé ọkọ àbí ìyàwó lórí pé adi deacon àbí adi deaconesses. Kì í ṣe deacon àti deaconesses nìkan o, àti àwọn ìyá àjọ, àti àwọn ìyá àjọ, àwọn ìyá àdínì, àwọn ìyá súnà nígbà wẹ̀yẹ especially, wọ́n wàá dáná tàn wí, wọ́n wàá dáná tàn wí, wọ́n wàá lọ gbé fún àfà. Ọkọ lé ò sì tí ì mọ̀ nǹkan tó jẹ, ọkọ lé ò mọ̀ nǹkan tó jẹ. Tó bá wọlé lásán lákàn mọ́ gbóòórùn pé, ah, ó dàbí pé wọ́n ti dín nǹkan ládùúgbò yìí. Wọ́n bá wọnú gbogbo kitchen, kò rí kankan, wọ́n ti dín gbogbo ẹ̀, wọ́n ti gbé lọ fún ọ̀dọ̀ àfà. Wọn ò sọ pé kẹ́ mọ́ tọrọ ẹ̀ ṣàánú ẹ̀, kẹ́ mọ́ ṣèké àfà. Ẹni ìkẹ́ ni wọ́n, ẹni iyì ni wọ́n, ẹni tó yẹ ká mọ́ tọ́jú ojoojúmọ́ ni. Àmọ́ ó yẹ kẹ́ ẹ tọ́jú ọkọ lé lálàkọ́kọ́. Ẹ kọ́kọ́ tọ́jú àwọn ọkọ yín náà, ẹ tọ́jú àwọn ọkọ yín, because Ọlọ́run, iṣẹ́ ọwọ́ rẹ, ìwà sí ìyá rẹ, ìwà sí bàbá rẹ, ìwà sí ará àdúgbò àti ìwà sí ọkọ rẹ, wọ́n ní ìpàṣọ ọkọ rẹ náà la fi wà àlùjánnà. Ṣé wọ́n sọ wípé nínú Bible àbí wọ́n sọ nínú Àlùkùránì pé ṣíṣe ni kẹ́ ẹ tẹkọ yín mọ́lẹ̀, kẹ́ ẹ lọ́ mọ́ tọ́jú pásítọ̀, òun lẹ́ fi rí ìjọba ọ̀run? Ṣé wọ́n wí bẹ́ẹ̀? Ọlọ́run sọ, ó sọ wípé àwọn tó ń fún nípò, àwọn prophet òun, ẹ ṣètọ́jú wọn, ẹ respect wọn, ẹ má sọ pé tí wọ́n bá wò. Àmọ́ Ọlọ́run ò sọ wípé ṣíṣe ni kẹ́ ẹ tẹ kẹ́ ẹ láti àwọn tó ń fún nípò, àwọn prophet tiẹ̀, kẹ́ ẹ má tọ́jú prophet mọ́lẹ̀, òun lọ́lọ́run sọ. Àmọ́ Ọlọ́run sọ wípé kẹ́ ẹ tẹ ọkọ yín mọ́lẹ̀, kẹ́ ẹ tọ́jú ọkọ yín mọ́lẹ̀, kẹ́ ẹ má tọ́jú ọkọ yín, kẹ́ ẹ fò báyìí, kẹ́ ẹ lọ́ mọ́ tọ́jú pásítọ̀. Àríkà nínú ìwé mímọ́ kankan bẹ́ẹ̀. Àríkà nínú ìwé mímọ́ kankan bẹ́ẹ̀. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àfà, ẹ̀yin lèmọ́mù, Ọlọ́run ti dá yín tán. Tí wọ́n bá ti gbóúnjẹ yẹn wá, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé o ti fún oúnjẹ rẹ, ẹ ti fọ́kọ yín lóúnjẹ nínú èyí tó gbé wá fún mi kí n fi ṣe, kí n fi sínú nísìn? Ṣé o ti fún ọkọ rẹ nínú ẹ̀? Ṣé nígbà tó ń gbé bọ̀, ṣé ọkọ rẹ mọ̀ pé ó gbóúnjẹ? Ẹ má jẹ oúnjẹ ọ̀ràn, ẹ má jẹ oúnjẹ ọ̀ràn. Ẹ má bí wọn, ẹ má jẹ́ k'Ọlọ́run bí yín léèrè nǹkan tẹ́ ẹ̀ mọ̀ dí. Ẹ má jẹ́ k'Ọlọ́run bí yín léèrè nǹkan tẹ́ ẹ̀ mọ̀ dí. Àwọn ọkọ púpọ̀ wọ́n ti kú torí ìbànújẹ́ ọkàn. Àwọn ọkọ púpọ̀ kí time tó lọ. Before I finish this video, ẹ̀yin ọkùnrin, ìwọ ọkùnrin tó ní owó lọ́wọ́, tó ní owó lọ́wọ́, ṣètọ́jú ilé. Taṣọ kọ́ là ń sọ, ti yarí nìkan, ti bàtà kọ́, tí oúnjẹ. Ẹ fún ìyàwó yín lówó oúnjẹ, ẹ ra oúnjẹ sílé. Ọ̀tọ̀ ní oúnjẹ ilé, ọ̀tọ̀ ní oúnjẹ owó ọbẹ̀, ọ̀tọ̀ ní owó upkeep nínú ilé. Nàìjíríà àti gbogbo ayé ti di bó ṣe dà, gbogbo nǹkan ti wà expensive. Tẹ́ bá ní owó lọ́wọ́, ẹ má ṣe stinginess. Dóòlè ní kí ẹ̀yin tọ́jú ìyàwó tẹ́ owó bá wà lọ́wọ́ yín, wọn ò lè pa yín o tẹ́ bá ní lọ́wọ́. Àmọ́ tẹ́ bá ní, dóòlè ní kí ẹ tọ́jú. Tẹ́ bá tọ́ tẹ́ ẹ ní lọ́wọ́ tí ìwọ wá expect pé dandan dandan kí ìyàwó rẹ̀ náà ṣe, kì í ṣe dandan. Obìnrin tó bá mọ̀ọ́mọ̀ tó bá ṣe, irú àwọn obìnrin bẹ́ẹ̀, Ọlọ́run máa fún wọn lálùbáríkà. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, irú àwọn obìnrin yẹn ni wọ́n máa wà lùjánnà. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ni ọmọ wọn náà máa rí aláàánú lọ́jọ́ ọ̀la.
Ìwọ obìnrin tó ní pé ó sọ pé olówó lọ́wọ́, kò dẹ̀ kí ń ṣe responsibility láti tọ́jú ọkọ. Ó wá mú owó rẹ̀ wá ń tọ́jú ẹ̀, ó wá mú owó rẹ̀ ṣiṣẹ́ ló fi ń jẹ fún pásítọ̀ àtàwọn àwọn míì. Kò dáa. Ó tọrọ ọ̀la, ó tọrọ ọ̀la fún ara rẹ̀, ó dẹ̀ tọrọ ọ̀la fún àwọn ọmọ rẹ̀. Tó bá ní owó lọ́wọ́, ṣàánú ọkọ rẹ̀ náà, ẹ jọ share expenses yẹn. Nǹkan tá à ń pè ní ìyàwó lóríire nìyẹn. Nǹkan tá à ń pè ní ìyàwó alálùbáríkà nìyẹn. Àwọn ìyàwó tó máa wà lùjọ́ náà nìyẹn. Àmọ́ I want to stop here. Mo wá sọ pé torí tọlọ́hun, torí tọlọ́hun, torí titọ́lọ́hun, àṣẹ Ọlọ́run pàápàá, nítorí Jésù Kristi, ẹ̀yin ìyá deacon, ẹ ṣe dáadáa. Ẹ̀yin bàbá deaconess, ẹ̀yin ìyá deaconess àti ẹ̀yin bàbá deacon, ẹ ṣe dáadáa. Lèmọ́mù, àfà, ìyá àjọ, ìyá àdínì, ẹ ṣe dáadáa. Bí ẹ bá ṣe ń dáná gọbọi fún pásítọ̀, tẹ́ ń dáná gọbọi fún àfà àti lèmọ́mù, ẹ̀yin deaconess, ẹ mọ́ rántí deacon lé, ó jẹun àbí kò tíì jẹun, ẹ mọ́ bá wa rántí rẹ̀. Ẹ̀mí yín ó gùn o, ẹ ní dààmú o.